Tá a bá fẹ́ mọ̀ nípa wípé èèyàn fẹ́ Ọlọ́run, ẹni tó jẹ́ wípé ó ní gbogbo ohun àmúyẹ láti lè ṣàlàyé fún wa nípa nǹkan tó túmọ̀ sí kéèyàn fẹ́ Ọlọ́run, tí èèyàn kan bẹ́ẹ̀ bá wà, Jésù Kristi lẹ́ni yẹn.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ná ọ̀rọ̀ yín, Olúwa ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Olúwa, wa tá sọ̀rọ̀, a fẹ́ sọ̀rọ̀ láti ọgbọ́n orí ara wa. Olúwa ẹ gbẹnu wa sọ̀rọ̀. Àwa tá jẹ́ olùgbọ́ ẹ̀ náà, Olúwa, okun àti agbára láti lè mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe àti kí ọ̀rọ̀ náà lè yí ayé wa padà, Olúwa ẹ fi fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Àní bí ọjọ́ mélòó kan à ń bára wa sọ̀rọ̀ nípa ìfẹ́. Nínú ẹ̀kọ́ tó kọjá, nǹkan tí a bẹ̀rẹ̀ sí bára wa sọ òun ni wípé ìfẹ́ wa kò gbọ́ sí Ọlọ́run ó nílò láti jẹyọ nípasẹ̀ wípé a fi hàn fún àwọn ènìyàn. Nítorí pé ìfẹ́ wa sí Ọlọ́run láàrin àwa àtọlọ́run ló wà. Bí a sì lè fi hàn fún àwọn èèyàn pé lóòótọ́ ni à ń rìn nínú ìfẹ́ Ọlọ́run, òun ni wípé káwọn náà kí wọ́n ó jàǹfààní ìfẹ́ yẹn tí a ní sí Ọlọ́run nípa wípé a fi ìfẹ́ hàn sí wọn. Nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí a tún sọ fún wa òun ni pé ní fífi ìfẹ́ hàn fún àwọn ènìyàn, ó máa ń jẹyọ nípa ṣíṣe ìtọ́jú aláìní, nípa ìfifúnni, yẹn ni pé kéèyàn máa ṣoore fún àwọn mìíràn. A wá sọ wípé nínú ṣíṣe oore fún àwọn mìíràn yẹn, àwọn tá a kọ́kọ́ gbọ́dọ̀ fi ṣèwájú gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì òun ni àwọn onígbàgbọ́ ẹlẹgbẹ́ wa. Nítorí wípé Bíbélì jẹ́ ká mọ̀ nínú ìwé Galatia orí 6 ẹsẹ̀ 10, ó sọ wípé níwọ̀n ìgbà tá a bá ti ní àǹfààní ká máa ṣoore, yẹn ni pé tó bá ti wà ní ìkáwọ́ wa, ká ṣoore fún àwọn mìíràn. Ó wá sọ pé pàápàá jùlọ àwọn ará ilé ìgbàgbọ́, ìyẹn ni àwọn tá a jọ jẹ́ Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan. Kò ń ṣe wípé bóyá a gbọ́dọ̀ ṣoore fún àwọn tí ò ń ṣe Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n tó bá jẹ́ wípé ní ìsìn ká sọ pé bóyá èèyàn bíi mẹ́fà wọ́n nílò nǹkan tó jẹ́ pé nǹkan 12 sì ní, àwọn tá a kọ́kọ́ gbọ́dọ̀ fi ṣáájú láàrin wọn òun ni àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì ẹlẹgbẹ́ wa, nítorí pé nǹkan tí Bíbélì sọ fún wa wípé ká ṣe nìyẹn ni wípé nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nǹkan tí Ọlọ́run retí oní nǹkan táwa Yorùbá náà máa ń ṣe wípé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ìyẹn ni wípé nínú fífi ṣíṣe oore fún àwọn ènìyàn, àkọ́kọ́ gbọ́dọ̀ rí wípé àwọn tó wà nínú ilé, ìyẹn ní inú ilé ìgbàgbọ́ ní nǹkan tá à ń sọ yìí o, àwọn tájọ jẹ́ mọ̀lẹ́bí, tájọ jẹ́ ajogún ìgbàlà kan náà, àwọn ni àkọ́kọ́ gbọ́dọ̀ fi síwájú. Nítorí náà nǹkan tá a sọ nínú ẹ̀kọ́ tó kọjá nìyẹn. Nínú ẹ̀kọ́ yìí, a tún á fẹ́ fi yé wa wípé a sọ pé ó ṣeé ṣe kí àwọn ènìyàn tí à ń nawọ́ ìfẹ́ sí kí wọ́n má fẹ́ wa ní ọ̀nà kan náà. Ìyẹn ni wípé ìgbà míì wà tó jẹ́ wípé à ń nawọ́ ìfẹ́ sí àwọn mìíràn wípé, àbí gẹ́gẹ́ bí èyí ṣe sọ fún wa wípé à ń fẹ́ wọn, àwa náà sì wà ń retí wípé àwọn náà ó nawọ́ ìfẹ́ náà sáwa náà. Ìyẹn ni wípé ṣe pé torí pé bí èèyàn ẹlẹ́ran ara, téèyàn bá ń ṣe nǹkan rere fẹ́lòmíì nísìn, nǹkan téèyàn ó a lè má sọ jáde, ṣùgbọ́n nǹkan tí ó wà lọ́kàn wa, àwa gan lè má mọ̀ bí nǹkan yẹn ṣe dọ́kàn wa, ṣùgbọ́n nǹkan tí ó jẹ́ ìrònú wa ni wípé ẹni tá à ń ṣe nǹkan rere fún yẹn, ẹni yẹn náà ó ṣe bẹ́ẹ̀ fáwa náà, tàbí wípé ìhà tá à ń kọ sí yẹn, ìhà yẹn lòun náà ó kọ sáwa náà. Sẹ́wọ̀n pé Yorùbá gan máa ń sọ wọ́n ní pé òkú tá a sọ mọ́ pẹ̀lọ́pẹ́ ń sọ ọmọ nì. Ìyẹn ni pé tá a bá ṣe nǹkan kan sí èèyàn, á retí pé ẹni yẹn náà ó ṣe nǹkan yẹn fún wa, ṣùgbọ́n kò ń rí bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, a lè máa ṣe nǹkan rere fún èèyàn gan, ṣùgbọ́n kẹ́ni yẹn ó má kọ̀bi ara sí nínú kó má ó lè má dúpẹ́ lọ́wọ́ wa, tàbí kó tiẹ̀ máa ṣe nǹkan tó jẹ́ wípé ó jẹ́ ìdàkejì nǹkan tá à ń ṣe fún un gan, tó jẹ́ wípé ẹni tá à ń ṣe rere yẹn fún ẹni yẹn náà ni ó máa sọ̀rọ̀ wa láìdáa fún ẹlòmíràn. Kí ni nǹkan tó yẹ ká ṣe sírú nǹkan bẹ́ẹ̀? Tó yẹ ká gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tó yẹ ká dẹ́kun àti máa ṣe nǹkan rere yẹn ni fún ẹni yẹn ni? Rárá. Ẹ jẹ́ ká wo nǹkan tí Jésù Kristi Olúwa wa tó sọ nípa nǹkan yìí. Ẹ jẹ́ lọ sínú ìwé Jòhánù orí 4, ẹ jẹ́ ká ẹsẹ̀ 10.
Ó ní pé nínú èyí ni ìfẹ́ wà. Kì í ṣe pé àwa fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n òun fẹ́ wa, ó sì rán ọmọ rẹ̀ láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ṣẹ́rí báyìí, ó ní pé kò ń ṣe páwa la fẹ́ Ọlọ́run. Yẹn ni wípé nínú ìfẹ́ sí Ọlọ́run, ìfẹ́ sí Ọlọ́run, sẹ́yìn pé ó yẹ ká fẹ́ Ọlọ́run àbí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Nínú ìfẹ́ sí Ọlọ́run, ìfẹ́ sí Ọlọ́run ń fi hàn fún Ọlọ́run nípa ìhà tá a kọ sí ìfẹ́ tó ń gangan ti fẹ́ wa ni. Ìyẹn ni wípé kò ń ṣàwa la kọ́kọ́ fìfẹ́ hàn fún Ọlọ́run, Ọlọ́run ló kọ́kọ́ fìfẹ́ hàn sí wa. Nítorí náà ìfẹ́ sí Ọlọ́run ó kàn jẹ́ ìhà tá a kọ sí ìfẹ́ tí Ọlọ́run ti fẹ́ wa ni. Nítorí náà nǹkan tọ́lọ́run retí látọ̀dọ̀ tàwa náà gẹ́gẹ́ bí, nítorí pé ó fẹ́ ká máa wo ìfẹ́ tó ń fẹ́ wa gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nínú fífi ìfẹ́ hàn sí ọmọ sí ẹlòmíràn. Sẹ́yìn pé a ti ṣàlàyé náà àwọn ẹ̀kọ́ tó ṣáájú nígbà tí Jésù sọ wípé nípasẹ̀ èyí làwọn èèyàn ó fi mọ̀ pé ọmọ ẹ̀yìn mi lẹ̀yin ń ṣe tí ẹ̀yin bá ní ìfẹ́ síra yín. Ṣùgbọ́n ó sọ ọtí ọkọ sọ fún wa wípé ká ní ìfẹ́ gẹ́gẹ́ bí òun ti fẹ́ wa. Nítorí náà irú ìfẹ́ tí Kristi ní sí wa, òun ló jẹ́ àwòkọ́ṣe, òun ló jẹ́ nǹkan tá a máa wò láti fi irú ìfẹ́ yẹn náà hàn sí ẹlòmíràn. Nítorí náà inú ìfẹ́ Kristi, ìfẹ́ tí Ọlọ́run ní sí wa, òun ni a ti ń rìn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nínú ìfẹ́ yẹn, Bíbélì wa ń sọ fún wa báyìí pé kò ń ṣe àwa la kọ́kọ́ fẹ́ Ọlọ́run. Ìyẹn ni kí Ọlọ́run ò fẹ́ wa nítorí pé a fìfẹ́ hàn sí, òun ló kọ́kọ́ fìfẹ́ hàn sí wa. A ó sì mọ̀ pé nínú ìfẹ́ tọ́lọ́run fi hàn sí aráyé tàbí ìfẹ́ tí Ọlọ́run fi hàn sí àwọn ọmọ ènìyàn, kò ń ṣe gbogbo èèyàn náà ló wá kọ ìhà kan náà sí Ọlọ́run tó yẹ kí bí Ọlọ́run ṣe fẹ́ gbogbo wa, gbogbo wa náà la sì fẹ́ Ọlọ́run rárá. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ fẹ́ Ọlọ́run, nítorí pé báwo la ṣe mọ̀ pé wọ́n fẹ́ Ọlọ́run? Ó sọ pé tí ẹ̀yin bá fẹ́ mi pé ẹ̀yin ó máa rìn, ẹ̀yin ó pa òfin mi mọ́. Nítorí náà wípé ọ̀pọ̀lọpọ̀ ò pa òfin Ọlọ́run mọ́, a jẹ́ pé àpẹẹrẹ wípé kò ń ṣe gbogbo èèyàn ló fẹ́ Ọlọ́run nìyẹn. Kí ni ìtumọ̀ pé èèyàn fẹ́ Ọlọ́run? Ìgbàgbọ́ nínú Ọlọ́run òní ó ń jẹ́ pé èèyàn fẹ́ Ọlọ́run. Ní pé tá a bá gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tá a bá gbàgbọ́ nípa gbígba Kristi lólúwa àti Olùgbàlà wa, òní pé àwa náà ti fi ìfẹ́ yẹn hàn. Ìyẹn ni pé ìhà tí Ọlọ́run kọ sí wa nípa wípé ó fi ìfẹ́ hàn sí wa, àwa náà ti fi ìfẹ́ yẹn hàn sí Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n nínú ìfẹ́ tí Ọlọ́run fi fẹ́ wa, nǹkan tí mò ń tẹnumọ́ jù òní wípé Ọlọ́run ò fẹ́ wa nítorí pé àwa fẹ́. Ọlọ́run fẹ́ wa lóòótọ́, a lè fẹ́ lóòótọ́, a lè má fẹ́. Ìhàkíhà tó bá wù ká kọ sí Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ò ní í ṣe pẹ̀lú wípé nítorí pé àwa náà fẹ́. Nǹkan tá à ń sọ nìyẹn. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní unconditional love. Ìyẹn ni pé kò ń ṣe pé nítorí nǹkan kan pàtó, wípé nítorí pé a ṣe báyìí. Nítorí náà irú ìfẹ́ yẹn náà lọ́lọ́run fẹ́ ká fi hàn sẹ́lòmíràn. Nítorí náà a lè máa fìfẹ́ hàn sáwọn ènìyàn, ṣùgbọ́n tó yẹ pé kan ò ní fìfẹ́ hàn sí wa. Ìyẹn ni pé à ń lékun sí wọn, ṣùgbọ́n ejò ni àwọn ń lé sí wa. Ó sọ pé ká tẹ̀síwájú láti máa ṣe kí láti máa fìfẹ́ hàn sí wọn, nítorí pé a fẹ́ wọn nítorí wípé ó dùn mọ́ wa rárá àti rárá. Torí pé kò ń ṣe torí pé ó dùn mọ́ wa ló la ṣe ń fẹ́ wọn, la ṣe ń fẹ́ràn wọn. Ìdí ẹ̀ tá a fi ń fìfẹ́ hàn sí wọn nítorí pé à ń tẹ̀lé ìlànà Ọlọ́run ni. Nítorí náà tí ìfẹ́ Ọlọ́run, ìlànà Ọlọ́run òun nìkan tá à ń wò, torí pé à ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu la fi ń fìfẹ́ hàn sí wọn, tó kò ń ṣe torí ìwà àtìṣe wọn. Torí pé tá a bá wo ìwà ọ̀pọ̀lọpọ̀, ìhùwàsí ọ̀pọ̀lọpọ̀, a ó dẹ́kun láti máa ṣoore fún wọn, a ó dẹ́kun láti máa ṣe rere fún wọn. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí Bíbélì sọ, tí Bíbélì kọ́ wa nìyẹn. A sọ pé kì í ṣe ìfẹ́ Kristi kí a fẹ́ àwọn tí ó fẹ́ wa nìkan. Jésù Kristi ló jẹ́ ká mọ̀ yẹn. Ẹ rí nǹkan tá à ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú àwọn irú ìfẹ́ tí Jésù Kristi retí wípé a ó máa fi hàn. A ó rí pé ẹ rí pé gbogbo nǹkan tí mò ń sọ yìí nínú ọgbọ́n orí ènìyàn kò fọgbọ́n yọ. Kò fọgbọ́n yọ wípé ẹni tí ò fẹ́ yín ẹ máa fìfẹ́ hàn sí. Ṣé yẹn fọgbọ́n yọ? Kò fọgbọ́n yọ. Ṣùgbọ́n nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, òun nìkan tí à ń tọ́ka sí. Kí ni ìdí ẹ̀ tó fi ṣe pàtàkì láti máa tọ́ka sí yẹn? Ó ní wípé ṣé ẹ mọ̀ pé Ọlọ́run gbọ́n jù wá lọ? Ọlọ́run ló dá wa, ó sì mọ̀ ọ̀la. Àwa lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ̀la àti jù bẹ́ẹ̀ lọ. Ọ̀nà tí a ó fi sìn ín, òun ló lè sọ fún wa. Kò ń ṣàwa lápinnu wípé ọ̀nà báyìí la fi gbọ́dọ̀ sìn rárá. Nítorí náà ó ti sọ fún wa. Báwo ló ṣe sọ fún wa? Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, pàápàá jùlọ nípasẹ̀ èyí tí ọmọ rẹ̀ Jésù Kristi Olúwa wa kọ́. Tá a bá fẹ́ mọ̀ nípa wípé èèyàn fẹ́ Ọlọ́run, Ẹni tó jẹ́ wípé ó ní gbogbo ohun àmúyẹ láti lè ṣàlàyé fún wa nípa nǹkan tó túmọ̀ sí kéèyàn fẹ́ Ọlọ́run, tí èèyàn kan bẹ́ẹ̀ bá wà, Jésù Kristi lẹ́ni yẹn. Nítorí pé Jésù Kristi rìn nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí náà ó ní ohun àmúyẹ láti lè sọ pé, "Ah, ẹ jẹ́ á gbọ́ látọ̀dọ̀ ẹni yìí o," nítorí pé ó tẹ́ Ọlọ́run lọ́rùn, ó rìn nínú ìfẹ́ Ọlọ́run. Kí ni nǹkan tó túmọ̀ sí? Kí ni nǹkan tá a nílò láti ṣe táwa náà bá fẹ́ rìn nínú ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bó náà ṣe rìn nínú ìfẹ́ Ọlọ́run? Nítorí náà, ara àwọn nǹkan tó ń sọ fún wa pé a nílò láti ṣe òun ni nǹkan tá à ń tọ́ka sí yìí o, tó ń sọ wípé a nílò, a gbọ́dọ̀ jẹ́ wípé kó jẹ́ pé àwọn tó fẹ́ wa nìkan la fẹ́. Lóòótọ́ bí ìrònú ènìyàn ṣe rí nìyẹn, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run, kò ń ṣe ìrònú ènìyàn. Ẹ jẹ́ á wo ìwé Lúùkù orí 6, ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 32 yẹn ní ẹsẹ̀ 32. Ó ní pé ǹjẹ́ bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ kí ni ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú ń fẹ́ àwọn tí ó fẹ́ wọn. Ó ní pé kò sí yàtọ̀ láàárín wa àtàwọn aláìgbàgbọ́ àti gbogbo èèyàn àti ẹni tí ò tiẹ̀ gba Kristi rárá, wípé kò sí yàtọ̀ láàárín wa tó bá jẹ́ wípé àwọn tó fẹ́ wa nìkan la fẹ́. Nǹkan tí Jésù sọ nìyẹn. Ó ní pé tó bá jẹ́ pé àwọn tó fẹ́ wa nìkan la fẹ́. Nítorí náà, nínú fífi ìfẹ́ hàn, à ń fìfẹ́ hàn sí àwọn tó fẹ́ wa àtàwọn tí ò fẹ́ wa. Nǹkan tọ́lọ́run náà ṣe nìyẹn, àtẹni tó gbàgbọ́ nínú ẹ̀, àtẹni tí ò gbàgbọ́ nínú ẹ̀. Bíbélì sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Nítorí náà, tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìfẹ́ sí ọmọnìkejì. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ní Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com.